Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kí lẹ lè sọ sí nǹkan tẹ rí bíbá ilé mi? Kí lẹ dẹ̀ ń retí ní 6th of September?
Nǹkan tí mo kàn retí tó di tó dìgbà yẹn náà, gbogbo nǹkan tó ti wà.
Wọ́n ní wọ́n máa adájọ́ sọ pé àwọn tó bá ti ṣe díẹ̀ sí, àwọn máa sọ pé kán gbé body ẹ̀ lẹ̀ fún yín kẹ́ lè lọ sí. Ìyẹn ṣe kókó sí yín torí a ti jọ sọ̀rọ̀ tẹ́lẹ̀. So kí lẹ lè sọ nípa yẹn mọ̀?
Ìgbà tó gbígbé pamọ́ tó gbé pamọ́ gan kò ní meaning. Ó yẹ kò ní meaning. Torí kò jẹ́ kó nǹkan kó fara balẹ̀. So, ìgbà yẹn ní pé kán gbé lọ, tó bá ti gbé sílẹ̀, máa lọ sí.
Báwo ni àwọn àbúrò ẹ ṣe ń ṣe? Máa like láti mọ bẹ́ ṣe ń live láti ọjọ́ yìí.
Àwọn àbúrò ẹ̀ náà mọ̀, ó wà lára wọn náà. Wọn ò sí lọ́dọ̀ mi, ọ̀dọ̀ ìyáálé mi náà wà. Mo mú wọn lọ sọ́dọ̀.
Ẹ pẹ̀lẹ́ mà, Ọlọ́run wá á tù yín nínú lágbára Ọlọ́run. Irú eléyìí kò ní ṣẹlẹ̀ mọ́. Láti ìgbà tí Jùmọ̀kẹ́ tí ó ti ṣaláìsí, tí ẹ ti ń ṣe kálọ kábọ̀, tó fi wá di pé ẹ wá ẹ padà gbà pé ẹ fẹ́ ṣẹjọ́, kí ni ìdí tí ẹ fi rò pé nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀? Kí ni ìdí tí ẹ fi fẹ́ tẹ fi gbẹ́jọ́ yìí?
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ìgbà tí wọn ò gbé òkú ẹ̀ sílẹ̀ fún wa, wọ́n lá ní pé bóyá ká bá pe ẹjọ́, wọ́n lè gbókùú ẹ̀ lẹ̀ fún wa.
Pẹ̀lú gbogbo bí ẹjọ́ ṣe bẹ̀rẹ̀ lénìí báyìí, kí ni nǹkan tí ẹ̀ ń retí yálà lọ́wọ́ ìjọba àti àwọn ọmọ Nàìjíríà?
Nǹkan tí mo retí náà ni wípé ilé ni mo wà báyìí, mo dẹ̀ mọ irú iṣẹ́ tí mo tún fẹ́ ṣe mọ́ tí má.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ má
Ẹ pẹ̀lẹ́ mà, Olúwa tù yín nínú.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ pẹ̀lẹ́.
Nǹkan tí wọ́n bá lè ṣe fún mi ni kí wọ́n ṣe fún mi.
Adájọ́ ti polongo lé orí nígbà tó ń rọjọ́ lọ́wọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, nǹkan tí ò jẹ́ kí ẹjọ́ tètè jáde ni pé àwọn èèyàn ò jáde láti wá jẹ́rìí lórí eléyìí. Kí lẹ rò pé ẹ lè ṣe láti mú àwọn ará àdúgbò, àwọn tó wà láyìíká láti Kán wá sọ nǹkan tán mọ̀?
Kán wà ńbẹ̀ lọ́jọ́ náà. Àwọn eye witness márùn-ún ló wà.
Wọ́n lé àwọn èèyàn kò ṣojú ẹlòmíì, kò ṣojú wọn, irú ẹ̀yin náà kò ṣojú yín.
Bóyá àwọn èèyàn míì wọn ò mọ̀ pé ẹjọ́ ń lọ, bóyá ni wọ́n fi attend.
Alright, ẹ ṣé gan ni mà.
Ọlọ́run á tù yín nínú. Ẹ̀yin aráalé, ìyá Jùmọ̀kẹ́ Oyèlékè èyí tí wọ́n pa, òun náà ni ó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán. Òun ló ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tí ẹ gbọ́ tán yẹn. Nǹkan tí wọ́n bá bọ̀ ní ilé ẹjọ́, òun náà ni wọ́n sọ. Ní báyìí, a lọ sí ọ̀dọ̀ agbẹjọ́rò tó dúró fún ẹbí Jùmọ̀kẹ́ láti sọ nǹkan tó ṣẹlẹ̀ lórí ilé ẹjọ́ ní ọ̀sán tòní. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ̀yin tí ẹ̀ ń béèrè, ilé ẹjọ́ magistrate ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí ní ọgbà, níbi tí wọ́n ti ń ṣe ẹjọ́ tí ẹbí Jùmọ̀kẹ́ tí wọ́n pè lórí ikú tó pa ọmọ wọn lọ́jọ́ 3 oṣù keje ọdún 2021. Agbẹjọ́rò ọ̀gbẹ́ni Barrister Adéwálé.
Ọláwànlé.
Ọláwànlé, ẹ má bínú ẹ̀yin aráalé. Barrister Ọláwànlé, ẹ jọ̀ọ́, a ti gbọ́ lọ́wọ́ àwọn ẹlẹ́rìí tí ẹ pè wá, bó tilẹ̀ jẹ́ pé kò sí nípa nǹkan kan àbí òmíràn. Adájọ́ sọ pé ènìyàn mẹ́ta tó ti sọ̀rọ̀ náà ni àwọn máa gbọ́ fún èní. Kí ni àbájáde? Kí ni nǹkan tí a lè sọ pé a rí dìmú nínú ìgbẹ́jọ́ ti tòní?
Lónìí, ilé ẹjọ́ ti fi ọ̀rọ̀ wá àwọn mẹ́ta lẹ́nu wò. Ẹni tó àkọ́kọ́ ni ìyá olóògbé Jùmọ̀kẹ́ Oyèlékè àti ọ̀gá rẹ̀ àti arákùnrin tó wà níbẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta nílé ẹjọ́ ti wá lẹ́nu wò lónìí. Àti ìparí ẹjọ́ lónìí, ṣùgbọ́n Next adjourned date on the 9th of September. We will call out further witnesses.
On the 6th àbí on the 9th?
On the 6th of August, of September 2000.
Ó dáa. Mo nígbà tí wọ́n ro ẹjọ́ lọ́wọ́, wọ́n ń sọ pé nǹkan kan wà nínú ìwé tí kò bá nǹkan tí olùjẹ́rìí ń sọ. Kí ni ìdí tí wọ́n fi dá dúró lórí ibi tán dá dúró sílé
Nǹkan tí ilé ẹjọ́ ń sọ ni pé gbogbo nǹkan tí ẹlẹ́rìí wa sọ, kó sọ sínú ìwé tó ń pè ní affidavit, witness statement on it, kó kọ sínú ìwé, kó sign, pé ìyẹn nílé ẹjọ́ lè dì í gbámú dáadáa ju ọ̀rọ̀ tó fẹ́ sọ nílé ẹjọ́.
Lẹ́nu lọ. Bákan náà ni adájọ́ sọ pé tí a bá rí ẹlẹ́rìí lóríṣiríṣi tó jẹ́ pé ọ̀rọ̀ yìí ṣojú mi kò ró, pé ó tún máa ran ìjẹ́jọ́ lọ́wọ́. Kí ni ọ̀nà tí ẹ fẹ́ gbà láti rí i pé àwọn èèyàn jáde wá láti wá jẹ́rìí lórí ọ̀rọ̀ yìí?
Bí mo ṣe sọ fún ilé ẹjọ́ lẹ́ẹ̀kan, ẹ̀rù ń ba àwọn ènìyàn láti jáde wá jẹ́rìí nílé ẹjọ́. Ẹ rí i pé àwọn ọlọ́pàá ti arrest 49 people. Wọ́n charge èèyàn kan fún pé òun ló pa Jùmọ̀kẹ́, ẹni tí ò níbọn, tí gbogbo fídíò yẹn wà nínú ayé tẹ́gbẹ́ ń wo ṣé olórí àwọn ògbóni ni àríbọn lọ́wọ́ rẹ̀, a ní fídíò rẹ̀ dání. So we are surprised. Ó yà wá lẹ́nu pé ọlọ́pàá ń gbé wọn lọ ilé ẹjọ́ pé àwọn ló pa Jùmọ̀kẹ́. So nítorí bẹ́ẹ̀, ẹ̀rù ń ba àwọn ènìyàn láti wá. Tó bá wá sílé ẹjọ́, tọ́lọ́pàá bá gbé wọn, tó já wọn sílé ẹjọ́, tó gbé wọn lọ ẹ̀wọ̀n, kò sẹ́ni tá lọ sọ̀rọ̀ fún wọn. Nǹkan tẹ́rù fi ń ba àwọn ènìyàn nìyẹn. Ṣùgbọ́n a ó máa pàrọwà sáwọn èèyàn wa, ẹni tó bá ní ẹ̀rí kó wá sọ níwájú ilé ẹjọ́.
Ẹ ṣeun gan ni, Olúwa tún fún yín ṣe. Báyìí a fẹ́ bá àbúrò màmá olóògbé, a fẹ́ bá wọn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tí ó ti ṣẹlẹ̀ tó wáyé lónìí, láti sọ nǹkan tàbí òmíràn nípa nǹkan tí àbábọ̀ ẹjọ́ nílé ẹjọ́. A sì ń retí àsìkò tí àwọn tó kù lára àwọn olùjẹ́rìí tí wọ́n ráyè láti jẹ́rìí fún lórí ìṣẹ̀lẹ̀ tí ó wáyé. Ní báyìí, àbúrò màmá olóògbé òun ni ó ń sọ̀rọ̀ lọ́wọ́. A ó sún mọ́ wọn láìpẹ́ láti sọ ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀. Mr. Excuse me. Sorry. A ti wá sí ilé ẹjọ́, a ti gbọ́ tí oníwà ti sọ, tí ẹlẹ́yìn ti sọ níwájú adájọ́. Bí ètò ṣe ń lọ yìí, lákọ̀ọ́kọ́, kí ni ìrètí yín lórí ẹjọ́ tó wà nílé ẹjọ́?
A fẹ́ justice, a fẹ́ justice because kò sí ẹni tí inú ẹ̀ máa dùn láti sin odidi ọmọ rẹ̀. She is 25 years old. And ká dẹ̀ look of 25 years old, kéèyàn wo nǹkan tó ti máa ṣe fáwọn ẹbí ẹ̀. You understand? So it's not easy. It's not easy for us. So à ń bẹ ìjọba kán fún wa ní justice and kí wọ́n mójútó ìyá ẹ̀, because wọ́n rò nǹkan tí ọmọ ìyá ti máa ṣe tó bá sì wà láyé fún 25 years, tó dẹ̀ tó fẹ́ fi tọ́jú àwọn òbí. Gbogbo wa náà la mọ̀ wípé tọ́mọ bá ti dàgbà, kó fi ìtọ́jú wọn ti tọ́jú ẹ̀ láti lè kó dá padà fáwọn òbí ẹ̀. So we want justice and we want the government to, a fẹ́ kí ìjọba wọ́n tọ́jú ìyá ẹ̀ àtàwọn family ẹ̀.
Lórí ọ̀rọ̀ àwọn ẹlẹ́rìí tí adájọ́ sọ pé kí gbogbo àwọn tó bá lè jẹ́rìí sí ọ̀rọ̀ yìí kán jáde wá, pé kí wọ́n jáde wá. Kí ni ọ̀nà wo lẹ fẹ́ gbélé gbà láti rí i pé àwọn èèyàn wọ́n jáde wá láti wá sọ nǹkan tí wọ́n mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọjọ́ yẹn?
Mo really dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn èèyàn ń jáde wá, which is we are dropping some evidence, which is àwọn video tó jẹ́ evidence, but ẹ mọ̀, gbogbo èèyàn kọ́ ló lè understand. Tí wọ́n bá gbèrú court, àwọn èèyàn á máa bẹ̀rù bóyá wọ́n fẹ́ mú àwọn lẹ́nu àbí nǹkan kan. So ìwọ̀nba àwọn èèyàn tí a rí tí wọ́n jẹ́lẹ́rìí, wọ́n dúró, wọ́n dẹ̀ náà wọ́n ready láti drop gbogbo necessary information tí wọ́n bá béèrè fún.
Ó dáa, ẹ ṣeun gan. Bí ọ̀rọ̀ ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin aráalé, nípa ìjẹ́jọ́ yìí. Wọ́n ti sọ fún wa pé tó bá di ọ̀sẹ̀, tó bá di ọjọ́ 6.
Tó bá di ọjọ́ 6 oṣù kẹsàn-án ni àwọn ẹbí wọn á tún padà wá sí ilé ẹjọ́ láti wá tẹ̀síwájú nínú ìjẹ́jọ́ náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.